ALF Yorùbá TV.
Mo ní bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ojú ogun lè ẹ̀sùn òpera wọn lórúkọ àyànfẹ́ mò ń padà bọ̀ láti máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó wá di àsìkò ọ̀hún, kókó inú ìròyìn lágbèyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Mo ní bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ojú ogun lè o, ẹ̀sọ́ pé ara wọn lórúkọ. Níṣẹ́ ní ìbọn dún lákọlákọ lásìkò tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ikọ̀ ISWAP tágbénájà wojú ara wọn ní ìpínlẹ̀ Borno. Nígbẹ̀yìngbẹ́yìn, àwọn ikọ̀ ISWAP wọ́n fẹ̀yìn rìn sáwọgbó lọ o. Àwọn agbébọn náà ti jí ẹni tó jẹ́ olórí inú ìlú tó jẹ́ ti ẹ̀yà Tífì kan gbé báyìí ní ìpínlẹ̀ Kogi, èyí tí wọ́n sì ń béèrè fún owó tabua gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. Ránsọ́ọ̀mù kẹ̀ ó dọ̀nà ọ̀run kẹ̀ tó rélé ìgbà o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ iná ṣekú pa ògbólógbòó ajínigbé lásìkò tó fẹ́ gba owó ìtúsílẹ̀ ransom lọ́wọ́ àwọn ènìyàn tó jí gbé ní ìpínlẹ̀ Èdó. Bẹ́ẹ̀ ni wọ́n tú àwọn ènìyàn mẹ́rin sílẹ̀ lákàtà wọn, tó sì ṣekú pa lórí àwọn oníṣẹ́ láabi náà tó kú fínfín. Àní àní ò sí ń bẹ́ẹ̀, Tinubu yóò fìdí rẹmi lọ́dún 2027 ni o. Aisha Yesufu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lẹ́yìn tí ikọ̀ Boko Haram kógun ja ìlú tí wọ́n pè ní Ngoshe, ìjọba ìbílẹ̀ Gwoza ti ṣe ìpínlẹ̀ Borno, ogunlọ́gọ̀ àwọn olùgbé inú ìlú náà ti di aláìnílé lórí mọ́ báyìí, tó sì ń dúró de ìkúnlọ́wọ́ ìjọba láti dìde ìrànlọ́wọ́ fún jíjẹ àti mímu wọn. Mo kí apí akú bí ọjọ́ ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀ tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ dábí ẹdun, tá a sì ti ń rọ̀ bí òwe, tá a ti tẹ̀sẹ̀ kúkú ọ̀nà tó jìn láti mú ròyìn wá lájà balẹ̀ fẹ́ ẹ̀yin tẹ́ jólólùfẹ́ wa. Ojú tẹ́ kú fi ń wò ní fún etí tẹ́ sì fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ máa wò ó pé tójọ́ 2, ó tójọ́ 3 kan, àsinmi díẹ̀ ni ká bàa lè nísinmi tó pẹ́ nínú ayé. Ẹ ṣeun púpọ̀. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu Àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ mọ̀ síbẹ̀ sísọ lójú eegun rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ojú ogun lé o, ẹ̀sọ́ pé ara wọn lórúkọ rárá. Níṣẹ́ ni ìbọn dún lákọlákọ lásìkò tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ikọ̀ ISWAP tó gbénájà wojú ara wọn ní ìpínlẹ̀ Borno. Nígbẹ̀yìn gbẹ́yìn kọ́, ikọ̀ ISWAP fẹ̀yìn rìn sáwọnú gbó lọ o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai òní wọ́n ṣe bẹ́ẹ̀ gbénájà wojú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP tó jẹ́ ẹ̀yà kan lára ikọ̀ Boko Haram lábúlé tó pè ní Dalori, ìjọba ìbílẹ̀ Konduga tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ìkọlù ọ̀hún ló wáyé lánàá tí ń ṣe ọjọ́ 5 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 15, níbi tá ti ṣe náà lẹ̀ wípé níṣe ni àwọn olùgbénu ìlú tó pè ní Dalori yìí wọ́n ń gbọ́ ìró ìbọn ní kíkankíkan láti òkè lọ́hùn-ún, ètò mú wọn kí wọ́n tètè ta mọ́ra ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, níbi táwọn náà sì ti dọ̀dọ̀yọ̀ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ rẹ́kẹ̀dẹ̀ wọ́n lójú òpópónà tí wọ́n fẹ́ gbà kọjá. Ibẹ̀ náà ti jọ ọ̀rọ̀ jo ìbọn léra wọn lórí, tí wọ́n sì fún aláǹfààní láti wọ inú ìlú. Nígbà tí ọwọ́ ikọ̀ ọmọ ogun lè yìí tó dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa náà bá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ ìgbé àfẹ́wé ìfẹ́ àfẹ́wé, wọ́n bẹ́ẹ̀ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro sáwọ inú igbó lọ. Ètò jẹ́ àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun lè yìí, Operation Hadin Kai, èyí tí wọ́n ṣe o. Àwọn agbébọn náà ti jẹ́ tó jẹ́ olórí inú ìlú ẹ̀yà Tífì kan tó ti jí gbé báyìí, tó sì béèrè fún owó tabua gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Olórí ẹ̀yà Tífì nínú ìlú tó pè ní Ẹgbẹ́, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n jí gbé ní àná tí í ṣe ọjọ́ 5 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ nínú oko rẹ̀ tó ń wà ní agbègbè Àrú ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn wípé arákùnrin tó jẹ́ olórí àwọn ẹ̀yà Tífì ọ̀hún ó ná palẹ̀ rẹ̀ mọ́ lẹ́yìn ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó ti ń wáyé láti ọjọ́ 2, ọjọ́ 3 títí di ọjọ́ 4 mọ́júmọ́ ọjọ́ 5 tí ń ṣe àná òde yìí. Ẹ rántí wípé lọ́jọ́ kejì ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jí ẹni tó jẹ́ awakọ̀ kan, Tọba Festus, tí wọ́n jí gbé ní ọjọ́ 7 oṣù kẹta ní agbègbè tó pè ní Odò Láwìrì ní Odò Èrè tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Bákan náà, ní ọjọ́ 3 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ní agbègbè tó pè ní Bàrékè nínú ìlú tó pè ní Ẹ̀gbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa Jùwọ́n Ajísáfẹ́, nígbà tí wọ́n sì tún ti ṣe ìkọlù míì lẹ́yìn èyí ṣáájú kí títí olórí àwọn ẹ̀yà Tiv kó tó wá wáyé ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà, níbi tá ti ní ètò ààbò kò ṣe bẹ́ẹ̀ gbópọn tó ní agbègbè ọ̀hún, tó sì ti ń ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti wo ojútùú sí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ransom kẹ̀ ó dọ̀nà ọ̀run kẹ̀ tó rélé ìgbà òye kọ́mọ́gún ilẹ̀ yìí náà ṣekú pa ògbólógbòó ajínigbé lásìkò tó fẹ́ ṣe bẹ́ẹ̀ gba owó ìtúsílẹ̀ ransom lọ́wọ́ àwọn ènìyàn tó jí gbé ní ìpínlẹ̀ Èdó. Wọ́n pa ó kú fínfín, wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ lábẹ́ Operation Igbódànù ti ilẹ̀ Ìgbò lọ́hùn-ún ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù nílùú tí wọ́n pè ní Auchi tí ń ṣe ìpínlẹ̀ Èdó lọ́jọ́ 3 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn pé lásìkò tá ń ṣe pàtírò, ó ní wọ́n gbúrò ìbọn ní inú igbó tó wà ní Wàrákè ní ìjọba ìbílẹ̀ Auchi tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó ọ̀hún. Níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà bá fọ́n dágbé wọ inú igbó náà lọ, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ bí àwọn ènìyàn mẹ́rin tí wọ́n ti dè mọ́lẹ̀ láti gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Lásìkò tí wọ́n sì tún fẹ́ gba owó ìtúsílẹ̀ ọ̀hún, ìgbà náà gangan ní kọ́mọgùn lẹ̀ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ rìn sí àsìkò níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi. Ká mọ́ fọ̀rọ̀gùn, ògbólógbòó ẹni tó jẹ́ olórí àwọn ajínigbé tán ti ń domi àláfíà agbègbè Auchi láàmú, ó ní àkọ́kọ́ fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀ tó sì kú fínfín sílẹ̀ lẹ́gbàlajà báyìí, nílẹ̀ tó mú káwọn tó kù rẹ̀ kán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro. Níṣẹ́ ni wọ́n á dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó jí gbé tó fẹ́ gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí wọn. Ìtàn ti dárúkọ Stella Abbas, ẹni ọdún 29, Tina Ododa, ẹni ọdún 19, Razak Rasheed, ẹni ọdún 27, àti Mutanibi Khalifa, ẹni ọdún 16, nínú èyí tí wọ́n sì gbowó ìtúsílẹ̀ ọ̀hún lápò wọn padà. Ẹ̀tàn ní nǹkan owó ọ̀hún jẹ́ 650,000 lówó ìtúsílẹ̀ tó gbé wá fún àwọn ènìyàn ọ̀hún. Òkú arákùnrin tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ó ń bẹ lárọ̀ọ́wọ́tó wa o, ṣùgbọ́n àní láǹfààní láti ṣe àfihàn rẹ̀ fún bẹ́ẹ̀ bá wá fẹ́ rí bó ṣe kú jálajàla sínú àgbàrá ẹ̀jẹ̀, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp. Èdùmàrè yóò máa ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Lágbọ̀n òṣèlú, àní-àní ò sí níbẹ̀ ò, Tinubu yóò padà fìdí rẹmi lọ́dún 2027 ní ẹ̀kọ́ lẹ̀kẹ́ kó kọ́ mi sí lábẹ́ èmi kọ́ mo sọ̀rọ̀ àyànfẹ́. Aisha Yesufu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ajìjàǹgbara lóbìnrin tó náà sì tún léwájú nínú ẹgbẹ́ òṣèlú alátakò ADC, Aisha Yesufu, òní wọ́n ní ìtàkùrọ̀sọ yìí pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí, níbi tó ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí bí nǹkan ṣe rí nínú ètò ìdìbò ọdún 2027 èyí tí ó wáyé ní ọjọ́ 16 inú oṣù kínní ọdún tí a wà ní ọdún 2027 táwọ̀ láìpẹ́ láì jìnnà yìí. Nígbà tí Aisha Yesufu tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní gbogbo agbára àti ipa tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe lórí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ fáwọn ènìyàn tó jẹ́ gómìnà gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ wọnú ẹgbẹ́ òṣèlú APC kò sẹ́yìn wípé ó ti mọ̀ pé òun ò lè jáwé olúborí, òun yóò sì fìdí rẹmi torí pé òun ò ní nǹkan tán lè fi ṣe àmúyẹ àbí àmúyangàn láti lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027 yìí. Nígbà tí ó máa ṣe àpẹẹrẹ, ó ní ó ti ṣẹlẹ̀ sẹ́gbẹ́ òṣèlú PDP náà sẹ́yìn nígbà kan lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ní àwọn gómìnà gómìnà tí wọ́n lé ní 20 láti inú ẹgbẹ́ òṣèlú PDP láti lè ṣe àtìlẹ́yìn fún ààrẹ wọn nígbà náà. Ó ní gbogbo ìgbùgbẹ́ ẹ lọ kàtàn, wọ́n mọ̀ padà fìdí rẹmi nínú ìdíje ọ̀hún ni. Ó ní bó tiẹ̀ ní Tinubu ṣe fẹ́ ṣe pẹ̀lú bó ṣe ba nǹkan jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lágbọn ètò ààbò, ìyún ti mẹ́hẹ̀, lágbọn ètò ọrọ̀ ajé ó ti dẹnu kodò, kọ́rọ̀ mímọ́ wàá pọ̀ jù. Ẹ jẹ́ kó lọ́wọ́ bọ́tìnì wá kó fún wa ní fọ́nrán rẹ̀.
And let me tell you something. The fact that you see
the Bola Tinubu has never lost an election.
Yes, absolutely. He has already lost. That's why he's looking for governors that he put together to have illusion of power. You understand? That's what it is all about. Once upon a time, I think PDP had 20-something governors. It didn't stop them losing election when it was time for them to lose. The fact that they don't have the people, and you could see it when they were doing their registration, where nobody was interested, nobody cared, nobody even bothered to go to their website or web app or whatever it was that they were doing. But you can see with the ADC the kind of excitement that it has garnered. And like I said to you before, passion. Nigerians are passionate, and we are going to do this by the grace of God.
Madam Aisha Yesufu, never in doubt about Her passion and her activism in every way. Either she's talking politics or she's talking social issues. Aisha Yesufu, a chieftain of the ADC and a social critic and activist.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni àtúnṣe sí báyìí o. Lẹ́yìn ìkọlù tí ikọ̀ Boko Haram tán ṣe sí ìlú tó pè ní Ngoshe ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, ogunlọ́gọ̀ àwọn ènìyàn ọ̀hún náà ti ṣe bẹ́ẹ̀ di aláìnílé lórí mọ́ báyìí, tó sì ti ń dúró de ìjọba láti dìde ìrànlọ́wọ́ fún wọn. Ìkọlù tó wáyé ní ọjọ́ 4 oṣù kẹta ọdún tá a wà yìí, níbi tí àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, tọmọdé tàgbà, tí wọ́n ti ṣe ní àlàyé wípé wọ́n sínú lọ́wọ́ nínú ìlú tó pè ní Ngoshe yìí ní ìjọba ìbílẹ̀ Gwoza. Ibẹ̀ náà ti ní àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram mọ́ ISWAP, wọ́n ṣe ìkọlù sí inú ìlú ọ̀hún. Ṣáájú ká tó wọnú ìlú wa náà ni wọ́n ti kọ́kọ́ lọ ṣe ìkọlù sí IDP camp tó wà ní agbègbè ọ̀hún, níbi tá ti ní agbára ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí kò káwọn ènìyàn náà dáadáa níbẹ̀, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ lé àwọn ọmọ ogun lẹ̀ yìí sẹ́yìn kó tó di wípé wọ́n wọnú ìlú wa. Níṣẹ́ náà bá ọ̀pọ̀lọpọ̀ dúkìá, ilé ìgbé àti àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí wọn gbé. Ó ti lé ní 100 ènìyàn tán ni wọ́n ti jí gbé báyìí, nígbà tí orí sì kó àwọn míì yọ. Àwọn tó rí wá kóyọ yìí, níṣẹ́ ni wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ dúró gógógó tí wọn ò níbi àwọ̀sùn láti ọjọ́ 4 oṣù kẹta ọdún táwọn yìí, nígbà tí wọ́n sì náà ń dúró de ìjọba láti bá wọn wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn ènìyàn ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, mo ṣe àfihàn fọ́nrán rẹ̀ fún wa ní ẹ̀yìn ìròyìn yìí, á tún wá máa gbé wa débẹ̀ síwájú àti síwájú sí i.
Wannan addu'a area Gwoza Local Government Ngoshe wannan, ku gani jama'a, abin da daren jiya ya faru tun daga ƙarfe 6 har zuwa ƙarfe 6 safe yau, gaba ɗaya an kore mu. Ku ga jama'a. Asabe?
Na za mu samu wuri.
Na ya samu wuri? Jama'a. Kiga wannan kakan tana kuka, sai haƙuri, sai haƙuri. Ku yi haƙuri, ku yi haƙuri mama na, ku yi haƙuri.
Ku ga wanga ko da yara na ko ɗaya ba. Sai an riƙe ba asibiti kwana. A'a, babu.
Za su zo, akwai wanda ba su fito ba ai.
Mijinki mai Kishiyanki mai ina kamar tana hanyar fita.
Akwai wanda suna ciki, za su fito yanzu.
Yaran ki suna can.
Kar ki kuka.
Tare da wani abu ai ya baba na gaya mana ai cewa an riƙe ku a Pulka.
Eh.
A aiki shiru, suna nan.
Kuna gani jama'a, mu je mu samu wuri. Kuma na addu'a mu. We need your prayers gaskiya. Wannan abu is not easy gaskiya. Allah ya kawo mana sauƙin masifa nan. Wannan masifa ya fi ƙarfin mu. Kana kuna gani. Allah ka kawo mana sauƙin mu.
Ẹ tún káàbọ̀ padà. Ẹ̀yin Yorùbá náà lẹ́lọ tẹ bọ̀ tẹ ní kò ní dùn púpọ̀. Ṣókí òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dèmọ́gẹ́ fi lómi kọjá ìpín ìpéjú ẹni tó bá ti kọjá bẹ̀ wọ́n á bi ní léèrè pé bàbá ṣé ò sí nǹkan. Èdùmàrè ò ní jẹ́ káyé bí wá léèrè jábẹ́tẹ̀ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ní màsẹ́ náà mi dédé síbi fún ti àsìkò yá, àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn tẹ́ ti kàn sí wa, tẹ́ sì ti ṣe bẹ́ẹ̀ fi ń tẹ́ ní tẹ́ ti fi ránṣẹ́ sí wa lórí ìkúnlọ́wọ́ arábìnrin Ọlátẹ̀rù tá à ń béèrè ìrànlọ́wọ́ fún. A sì wà lórí rẹ̀. Dákun, ẹ dábọ̀ ẹ ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ níbi tẹ́ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arábìnrin ọ̀hún gangan fúnra rẹ̀. Ọ̀rọ̀ náà ti ń kọjá ntí agbára wa tó lè ká. Èdùmàrè kò ní gun wa nípa. Ẹ dákun, ẹ dìde ìrànlọ́wọ́ sí Ọlátẹ́jú Ọlátẹ̀rù láti ṣe iṣẹ́ abẹ kó lè fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì ní aláwọn àwòrán mi ta lè ṣàfihàn lọ́wọ́, ṣùgbọ́n kàn ní YouTube ò ní fàyè gbà látàrí bí ojú ọgbẹ́ náà bó ṣe lékenkà tó sì ṣe bẹ́ẹ̀ tó bani lẹ́rù jọjọ. Elédùmarè ò ní dá wa gún láìsàn. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ ti tèmi jẹ́ tí ò yí padà. Á tún máa padà fèrè àtayọ̀ pàdé. Ó dàbọ̀.
I'm Oladunke Olateru Olagbegi by name. I'm born with sickle cell and then I've undergone a lot of surgeries known as total hip replacement, bilateral. I've done it on my two hips. So there is infection now and they have to remove that infected implant and do another operation again. So family have tried, everybody have assisted me, but this now, they just want to remove the implant and then drain out the pus, take care of it and do another total hip replacement for me so I can walk again. I'm a cop, I'm serving now in Ondo State, our local government area, secretariat. So please, I'm just seeking for help. I'm seeking for help. They referred me to Turkey, that I should go to Turkey and do the operation, but I don't have money to travel out. I'm an orphan, I don't have parents. The pains I'm getting every day, you can see the way I am now. This is not my normal look.
Actually, I was a slim person from start. I've been a slim lady from my day one, but I was not that thin like this. Now, the thing is just my whole health is getting worse. Like the stuff is deteriorating. So I'm just seeking for help from everybody. Gbogbo abiyamọ ayé, please, ẹ má fi mí sílẹ̀. I'm going old. This is the fifth or sixth year. Yes, I've been on this issue, and I see it's because of social media. That's why I don't want to open it. You can
ALF Yorùbá TV.